Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀.
Yes, thank you, ladies and gentlemen. Good evening and welcome to this program. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. Mo kí gbogbo yín pápátá pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi nínú Facebook, mo kí yín, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní YouTube, mo kí yín o pé ẹ ṣeun. 90 to get to 17K subscribers, 90. Tá a bá fẹ́ wọ tí 90 yẹn, tá a bá fẹ́ kó pélé ní, it's a thing we can do. So ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, tó o bá ń wò mí tó o subscribe, ràn mí lọ́wọ́ láti subscribe so that ká lè wọ 17K lénìí. Mo dẹ̀ ti sọ, before my birthday, that is April, I want to be 20K. Mo fẹ́ kó hit 20K. God will bless you for me. Ẹ̀yin fans mi ní TikTok, ẹ kú lélẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé o. Ẹ káàbọ̀ sórí ètò Ọmọlúkà, níbi tá a ti ń sọ ohun kan tí ò ń ṣe irọ́, tó jẹ́ pé gbogbo tá à ń sọ ń bí òtítọ́ là ń bára wa sọ. À ń ṣíra wa lọ́kàn ni, à ń ṣíra wa níyè ni, ká lè jọ ṣe kí ni o, ká lè jọ kẹ́kọ̀ọ́ lọ́nà kan tàbí lọ́nà kejì. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ kú lé. A ní fi àkókò ṣòfò. Mo kí ẹ̀yin bàbá bàbá, mo kí ẹ̀yin ìyá ìyá, mo kí ẹ̀yin bàbá wa pátápátá, ẹ̀yin adarí, mo kí yín. Mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi, Professor Banji Akíntóyè, tó tọ́lọ́run lò tó ń darí wa nínú ìrìn àjò Yorùbá Nation. Mo kí yín. Ẹ má gbàgbé, ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti inú TikTok, ẹ máa power tap, ẹ máa tẹ button yẹn, kẹ́dẹ̀ share. Ẹ má jẹ́ kó di pé bóyá ẹ̀yin méjì àbí mẹ́ta péré lẹ máa share. Ẹ share, ẹ jẹ́ kó rìn.
So that káwọn èèyàn lè ṣe kíni, kan lè join. A fẹ́ bára wa sọ̀rọ̀ ni, a fẹ́ bára wa lámọ̀ràn ni. Mo kí bàbá wa Professor Banji Akíntóyè, bàbá, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Mo kí olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Àtẹ̀yìn àgbààgbà tó kù tí mi ò ní lè máa dárúkọ, gbogbo yín ni mo kí. Now, láì fi àkókò tèmi ṣòfò, ẹ jẹ́ kí n kàn ìdí tí mo fi wá sórí ètò lẹ́ni. Mi ò tẹ èmi kò lè pẹ́ mi. Within 30 minutes I think I will be okay on the program, except abala wọn tí wọ́n bá fẹ́ dá sí ètò tán, fẹ́ bá wa sọ nǹkan kan tàbí méjì, òun ló fi lè tún gbà wá ní àkókò ju 30 minutes yẹn lọ. Now, ẹ̀yin èèyàn wa, ẹ kọ́kọ́ jẹ́ kí n deliver iṣẹ́ ilé yìí ná. Ẹ jẹ́ kọ́kọ́ deliver iṣẹ́ ilé yìí ná kó tó di pé màá kọjá sọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti Aṣíwájú, mo kí gbogbo yín wípé ẹ kú kó lè dáa, ẹ dẹ̀ kú kó bàjẹ́. Wọ́n lẹ̀ ń lérí wípé gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation lẹ máa dí pẹ̀lú ẹ̀ torí pàṣíwájú ti wọlé. Bàbá ńlá irọ́ lẹ pa. Èmi Ọmọlúkà ń sọ fún yín wípé bàbá ńlá irọ́ lẹ pa. Ẹ ó dẹ̀ possible kó jẹ́ pé rumour ni, kó jẹ́ pé ṣe náà kàn parọ́, kó jẹ́ bàbá ńlá irọ́ lẹ pa. Èmi ò tí ì understand reason tán lẹ fi ń lérí pé gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation yẹn lẹ máa dí pẹ̀lú ẹ̀. Ní kí ni èmi fẹ́ mọ pé èmi ò tiẹ̀ gbàgbọ́ náà. I don't believe that. Ẹ tó ń jẹ́ Ọmọlúkà yẹn, a máa make sure pé wọ́n pa lẹ́nu mọ́ láéláé, kò lè sọ̀rọ̀ mọ́, kán tiẹ̀ delete ẹ̀ àti díọ̀tí bàbá Èkìtì, gbogbo ní wọ́n lẹ̀ lérí, ẹ̀ ń ṣe kìràkìrà, ẹ̀ ń lérí, ẹ̀ ń lérí, ẹ̀ ń ṣe kìràkìrà, ẹ̀ ń ṣe fùkọ̀kọ̀ mọ́ta ni. Ẹ wo, kékeré lábẹ́rẹ́ kéré o, kì í ṣe mímì fẹ́ dìyẹ. Tẹ bá fẹ́ halẹ̀ mọ́yàn, ẹ lọ halẹ̀ mọ́ Ìgbò, kì í ṣe mi, kì í ṣe àwa ọmọ Odùduwà, kì í ṣe àwa tá à ń jàjàgbara fún Yorùbá Nation. Kò sẹ́ni tó dá Tinubu dúró kó má ṣe, kó má dìbò. Ó dìbò, ó wọlé, ó dẹ̀ win. Ọpẹ́ ní bọ́lọ́hùn, kò sí nǹkan tó burú nínú ẹ̀. Ó ti win tó wù ní against pé kí Yorùbá dá dúró, ó dẹ̀ ti win. We thank God for that. So kò sí kankan. Àti kí wá ní reason tí wọ́n wá ń lérí àwọn tí ò support, ẹ máa dí pẹ̀lú wọn, most especially àwọn tó ṣe Yorùbá Nation. Ẹ gbé gbági. Ẹ mọ̀ pé tí ní bá kan ní nǹkan tẹ̀ fún kan ni àmọ́ agbára wà lọ́wọ́ yín. Daddy yín tí òun ṣe daddy ẹ̀yin nìkan, tó jẹ́ daddy gbogbo wa, is the president of Nigeria. Àrà tó bá wù yín lẹ fi ìpẹ́ lè dá. Bàbá ńlá irọ́ nípa, àfi tí ò bá fẹ́ kí ìdúdí sí mi lórí òun. So kẹ ya mọrú ìlérí tẹ fẹ́ lé, kẹ mọrú ìhàlẹ̀ tẹ máa ṣe. Kì í ṣe àwa ọmọ Yorùbá Nation lẹ fẹ́ halẹ̀ mọ́, kì í ṣe àwa tá à ń pariwo ìjàngbara Yorùbá Nation lẹ fẹ́ dúnkòkò lájà mọ́. Ẹ lọ dúnkòkò lájà mọ́ àwọn Fúlàní tó gba Èkó mọ́ yín lọ́wọ́. Ẹ lọ dúnkòkò mọ́ àwọn ọmọ Ìgbò tó gba Èkó lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ Yorùbá, ẹ lẹ́nu ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Fúlàní, ibi tí Fúlàní bá ti ń pàṣẹ, ẹ̀ ní wọ́bẹ̀. Fúlàní take part kan, àwọn Ìgbò take part kan. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ onílẹ̀ gan, ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ wá nítorí pàwọn ń jà yìí pé enough is enough, ìyà tó ń jẹ ìran Yorùbá ó tó gẹ́. Ẹ wá nítorí pàwọn sọ bẹ́ẹ̀ ni ẹ fẹ́ dì pẹ̀lú wa nítorí daddy yín wọlé. Ẹ ṣe àṣìṣe. Wọ́n jọ bí wa sílẹ̀ Yorùbá yìí ni, wọ́n jọ bí gbogbo wa síbẹ̀ ni. Wọ́n forí mi sọlẹ̀ síbẹ̀, àti orí àtẹsẹ̀ àti ìrù gbogbo ara mi, Yorùbá ní ìran Oòduà lèmi. Kò sí ní tẹ́ ẹ mẹ́tàlá yìí bẹ́ẹ̀ ṣe. Èkó yẹn gan àwọn ṣe bá wá sẹ́kọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe? Yìí sì tún máa wá, yìí tún ṣe fídíò lójú yín, máa wá sẹ́kọ̀ọ́, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe. Èmi Ọmọlúkà ni mo sọ bẹ́ẹ̀. Máa wá Èkó, máa ṣe fídíò, máa jẹ́ káyé rí i pé mo wá o, ẹ wò mí, Èkó mo wà o. Kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe. Máa tún sọ bí tí mo wà, kò sí tẹ́ ẹ lè ṣe. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Kò sí tí mo ní ìbọn, mo ní Ọlọ́run alààyè. Ẹ kàn dín nínú yọ ní tẹ́ bá gbìyànjú ẹ. Nítorí kíni ẹ wá ẹ máa halẹ̀ mọ́ta ni? Ṣé mọ́ èmi àbí ta ni? Ẹ lọ́jọ́, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ fi everybody sílẹ̀. Eléyìí ó yẹ kó kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ Yorùbá, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ ń lérí mọ́ ẹ dí pẹ̀lú wọn yẹn, tó bá rọ́mọ Yorùbá tí ò support Tinubu with no reason, bóyá tó support, tí ò support Tinubu tó ń torí pé Tinubu ti darúgbó tàbí pé Tinubu corrupt, so therefore mi ò support ẹ. Tẹ́ bá rọ́mọ Yorùbá tó ṣe yẹn, ẹ fi wọ́n lẹ̀ bó ṣe yé mọ́ nìyẹn. Èmi ò support o kírú ẹ̀ wáyé. Àwa ò support Tinubu torí pé kí ni? A believe pé election yẹn kò sí nǹkan tó fẹ́, kò wúlò fún Yorùbá. As far as I'm concerned, tí Tinubu bá máa lo constitution tó fẹ́ lò yẹn, kò sí ìwúlò tó fẹ́ wúlò fún Yorùbá, because that constitution is purposely written to favour the northerners, to favour the Fulanis. Etí constitution yẹn tó kọ fún nìyẹn. Anybody ẹ̀ bá gbé síbẹ̀ pé kó wá ṣe president yìí, kò lè favour ẹ̀ tó bá ti ń lo constitution yìí. Reality lẹ́gbọ́n yẹn. In tó lè ṣe fún ọmọ Yorùbá, èmi ti ṣètò ẹ̀ sílẹ̀, ò máa kà fún yín lẹ́nu. Mo máa kà á sétí ìgbọ́ yín. Tẹ́ ẹ bá lérò pé tí Tinubu bá débẹ̀, ayé máa dẹrùn, ìlú máa tòrò, gbá máa ṣe, the highest ẹ ní is 4 years. Ó wá pẹ́ jù, àrírú ẹ̀rí kẹlẹ́ ọdún 8. Lẹ́yìn ọdún 8, ẹ tún ti bẹ̀rẹ̀ wàhálà yín nìyẹn, tún ti bẹ̀rẹ̀ ibi, ẹ tún bẹ̀rẹ̀ ìyà. Yorùbá, táwa bá ń sọ̀rọ̀, òye wa. Ẹ lọ́mọ Yorùbá ò ṣe rí, ṣùgbọ́n sì ó ti ṣe. Ẹ lọ́mọ Yorùbá ò ṣe rí, ó ti ṣe é sìn, ó ti win. So kí lẹ tún wá? But àwa ń jẹ́ kó yé eyín ni pé ìbò tẹ́lẹ̀ dì í, ẹ kàn dìbò ni. Constitution tẹ́ ẹ̀ ń lò kò ní àǹfààní kan, kò lè jẹ́ kí Tinubu ó ní àǹfààní kankan tó lè ṣe fẹ́yìn ọmọ Yorùbá. The only àǹfààní tó lè ṣe fún yín òun ni appointment. Kó fún yín l'appointment, kẹ́ ẹ dá appointment mú. That is all. And if you believe Tinubu máa change the constitution, ṣé Tinubu ní senate ni àbó òun ní reps? Máa guarantee yín wípé Fúlàní ò ní ever tolerate ẹ̀ kan tún kán tamper pẹ̀lú that constitution. Reality lẹ́gbọ́n yẹn tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀. Yorùbá náà lè ra o. Tọmọ Yorùbá bá wà ní senate, tán bá gbowó fún àgbà àtà Yorùbá ẹgbẹ́ ẹ̀, ṣùgbọ́n ọmọ Fúlàní kò ṣeé rà. So that constitution tí Tinubu bá lóun fẹ́ ṣe ìdí ẹ̀, kò lè rí ṣe. Bọ̀bá wá sọ àwọn ìdí méjì kan fún yín, àwọn ọ̀nà méjì kan tí Tinubu fi lè ran Yorùbá lọ́wọ́, máa sọ fún yín. Ọ̀nà àkọ́kọ́, Ọlánìpẹ̀kun Ìdòwú, you are telling me to be Ọ̀ṣáká if I want to be Ọ̀ṣáká, to be Òṣoko if I want to be Òṣoko. Tinubu bàbá tèmi ni, mí ìfìgbà kankan bá Tinubu jà. Èmi kàn ń pariwo fún gbogbo àgbáńlá ayé ni pé ìbò tẹ ẹni kan lọ dì fún Tinubu kò láǹfààní tó fẹ́ sọmọ Yorùbá, and that is the fact. Mo dẹ̀ sì dúró lórí ẹ̀, kò láǹfààní. Tinubu lọ bẹ̀ láti ran ara ẹ̀ lọ́wọ́ àti láti ran àwọn tó rọ̀gbà yíká, láti ràn wọ́n lọ́wọ́ ni, and that is the fact. Áwùdà ẹ gbà tàbí ẹ gbà, thank God ọmọ Yorùbá ò ṣe rí ẹ, ó dẹ̀ ti ṣe ń sìn ẹ. Ìṣẹ́jú mélòó ló kù? Wọ́n á sọ ẹ̀rìn yẹn, á wọlé. Mo láṣojú gbogbo wa. Tó bá fẹ́ mú yín mọ́lẹ̀, tó bá wọlé, tó bá sáré já epo sísàlẹ̀ wíìrì ẹni, ó lè reverse owó, kó ní kábẹ̀sí ní náà dìsẹ́mù owó yẹn padà. Mo fún yín ní ìṣẹ́jú díẹ̀ sí ayẹs kẹ kó mú yín mọ́lẹ̀ fọ́dún kan, ẹ tún wọ gẹ̀ẹ́hún. Constitution yín ló ń sọ̀rọ̀, kì í ṣe Tinubu. Èmi ò sí ibi tí mo ti pe Tinubu. Ẹbẹ ẹ lọ ṣó fídíò mi ibi tí mo ti pe Tinubu ní èèyàn burúkú rí. Ta ló pọ́, ta ló mọ́ ní Nàìjíríà? Tí Nàìjíríà yìí tó bá ṣe tó dáa, tí ò sí pé bóyá ìrẹ́jẹ wà ń bẹ̀, tí Tinubu bá dìde, èmi á support yẹ. Tó bá kó sọ́jọ́ orí, Tinubu ò tí ì tó Àtíkù in age. Tó bá kó sọ́jọ́ orí, kò sáà tó Buhari, and yet Buhari rule this country. So kí là ń sọ? So èmi ò dúró síbi kan. Tinubu bàjẹ́, ó pààyàn, ó ṣe ẹgbẹ́ olóṣèlú jáde ní Nàìjíríà tí ó pààyàn rí. Politician Nàìjíríà tí òun ṣàpààyàn, ẹgbẹ́ jáde. So èmi ò fi yẹn jọ́ọ̀jì ẹ̀ rárá. Mi ò tiẹ̀ lè jọ́ọ̀jì Tinubu. Ẹ̀dá ó darúgbó, ó dàgbà. Ṣọbásanjọ́ ni ò darúgbó ni, àbí Buhari tó rule yín lọ́wọ́lọ́wọ́ yìí mi ò darúgbó? Ẹ mọ̀jà tanra wa jẹ. So please, I am not in any way against Tinubu.
I against election tó ń ṣe nílẹ̀ Yorùbá ni mo against. Kò sí tó Tinubu ọ̀sẹ̀ mi, kò lẹ́sẹ̀ mi, kò gbàyà mi, kò gbàyàwó mi, kò gbọ́mọ, kò ṣe anything. Ṣùgbọ́n ìdẹ́ mi ò ṣe support yẹ ní pé mi ò nífẹ̀ẹ́ sí election tó fẹ́ ṣe yẹn, torí wípé mo ní àròjinlẹ̀ yìí pé election yẹn kò ní ìrànlọ́wọ́ kankan fọmọ Yorùbá, and that's all. Kò ní, mo dẹ̀ dúró lórí ẹ̀. Ojú gbogbo wa lájọṣe, ó ń pẹ́ ni. Ìbádún 2 sẹ́yìn apariwo election di 2023, 2023 yẹn, wọ́n ti ṣe election tán sí, wọ́n ti ṣe tán. Ojú yín láṣẹ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ilẹ̀ April, àmọ́ ẹ wọ̀ May, wọ́n ṣe swearing, á wọlé sínú government house, ó di president yìí, á bẹ̀rẹ̀ ìjọba, aṣojú gbogbo wa. What are you talking? Ṣé o bí àmì ìmọ̀ tí mò ń sọ ni? Now, mo fẹ́ lọ sórí ihun tí Tinubu tún lè ṣe o. Gbogbo tí mò ń sọ wọ̀nyí, mo dúró lórí ẹ̀ o. Ọmọlúkà ni mò ń jẹ́. Àkọ́kọ́ tó lè ṣe fún wa òun ni pé tó bá pe constitutional conference. Amendment of constitution ó yàtọ̀ sí drafting of new constitution. Ìyàtọ̀ wà ní méjèèjì. Tó bá ní ẹ lọ amend the constitution, in tó wà ń bẹ̀ lẹ́fẹ̀ẹ́ amend sí ẹ̀dẹ̀, àwọn wọ́n dẹ̀ máa dìbò sí. Tó bá gbà kán amend ẹ̀, wọ́n á dìbò sí. Tó bá dẹ̀ ń dìbò yẹn, kò sí táwọn north bá rí i pé ìbò tó fẹ́ dì í ó fẹ́ mú àwọn ju south lọ, wọ́n á vote against ẹ̀, wọn ò ní jẹ́ kán rí amend because wọ́n pọ̀ jù yín lọ. Mo ń sọ gbogbo gbà, they have 19 states, we have 17 states. That is Yorùbá plus Niger Delta plus Igbo. Àpapọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta a jẹ́ 17 states, àwọn ní 19. So therefore, senators tó máa ní three per state, that is 3 times 19. That is to say pé 3 times 19 ó pọ̀ ju 3 times 17. Tí Igbo àti Yorùbá àti Niger Delta tí wọ́n bá papọ̀ báyìí gan tán jọ vote, ìbò tí wọ́n ó máa beat ìbò yín. Whereas wọ́n á tún rọ́mọ àlẹ́ Yorùbá tá gbowó tá tún vote against Yorùbá. So what are we talking? Amendment cannot work. Ṣé mọ̀ pé mùmú ni mí, mùmú lèmi, kò sí tí mo mọ̀, but ẹ̀yin ọlọ́gbọ́n tí ẹ bá gbọ́ ìwọ̀nba tí mò ń sọ yìí, please pick sense out of this nonsense I am spreading out. Ẹ gbọ́ o, let him call for constitutional conference. Ẹ gbọ́, constitutional conference. Constitutional conference yẹn yàtọ̀ sí pé wọ́n fẹ́ amend ìbò. That constitutional conference, they are going to call everybody from all the ethnic groups in Nigeria. Wọ́n á jókòó, wọ́n á kọ fresh constitution tó máa favour north, tó máa favour south. Possibly, if I were Tinubu, ọ̀nà mẹ́ta ni máa ti jẹ́ ká múyàn wá, because láti ìbẹ̀rẹ̀ or ìsáyẹ̀dá ọ̀nà méjì tàbí ọ̀nà mẹ́ta. We have Northern Protectorate and Southern Protectorate. Níta ní níbẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá di ọ̀nà mẹ́ta, kó tó di Northern Region, Eastern Region and Western Region. Tí ó bá lè lọ ọ̀nà méjì yẹn, kó lo ọ̀nà mẹ́ta, kó jẹ́ kí Northern Region kan mú representative wá, oye tán bá nídìí kan mú wá. Eastern Region kan mú oye representative tán bá nídìí wá. Then Western Region, which is Yorùbá, kan mú oye representative tán bá nídìí wá. Wọ́n máa fún wọn ní numbers, wọ́n á jọ jòkó, wọ́n á dẹ̀ jọ reach agreement. Oye constitution báyìí kan báyìí ni, irú ìjọba báyìí la lò, la fẹ́ lò, irú kan báyìí la fẹ́ ṣe. Inside that constitution, wọ́n á jọjọ reach concrete agreement yìí pé okay o, true federalism la fẹ́ ṣe, gbogbo ìjọba lọ́tún lọ́sì, nítorí kálukú bá ń rí kó fi máa ṣèjọba ara ẹ̀, ká máa mú 1% wọn, ká máa mú wá sókè. Wọ́n ṣe tó fi lè favour south, ká lè favour north. Tó bá ṣe yẹn, ṣẹ́rí pé ìyàtọ̀ wà nínú pé eléyìí tó ń lò lọ kẹ́ni kan máa amend. Amendment yẹn, wọ́n sì máa gbé wọnú legislative arm, which is the Senate and the Reps, láti vote lé lórí. But constitutional conference kò sí tó ka àwọn legislative arms and this. Òfin táwọn tó bá nominate wá láti wá jókòó fún constitutional conference, òfin tó bá ṣe wá, òun ni wọ́n máa gbélé àwọn wọ̀nyẹn lọ́wọ́, òun náà máa bẹ̀rẹ̀ sí nílò, and everybody will endorse. Tó bá ti jọ sọ́tàn, jọ agree, tó endorse, ó ti parí, ó dòfin Nàìjíríà nìyẹn. The current constitution tó ń lò, ṣe bá gbọ́ pé Abdulsalam ló kọ́, Ó nominate àwọn èèyàn bíi ẹyọ kan àbí méjì, ó kàn kó wọn jọ, ọlọkọ wá, wọn dẹ̀ gbé wá fún, ó kà á, ó dẹ̀ fúnra ẹ̀ correct, ó amend ẹ̀, ó ṣe tó tẹ́ lọ́rùn nínú ẹ̀ to favour the Fulanis, to favour the Northerners. Ó dẹ̀ ṣe, ó dẹ̀ gbélé Ọbásanjọ́ lọ́wọ́ gbà kí tí wàá fi ṣèjọba rẹ̀. Ọbásanjọ́ dẹ̀ gbà pé ara aṣọ Ọbásanjọ́ gan ẹ̀, ó expect ikú ni, ṣùgbọ́n nígbà kan lọ yọ jáde nínú ọgbà wọn pé ò ní kú, president ló fẹ́ wá ṣe, ṣùgbọ́n ní tó máa fi ṣe ìjọba lé wa lórílẹ̀. Báwo lẹ ṣe expect pé k'Ọbásanjọ́ challenge that constitution? He will never challenge it. Kò challenge ẹ pé constitution yìí is evil. Ó dẹ̀ rọra lóńkẹ́, ó dẹ̀ fi ṣèjọba àwọn. Reason tẹ́ ṣe rí tí throughout Ọbásanjọ́ ọdún 4 yẹn, ẹ rí i pé kò sí Yorùbá tó benefit anything lára ẹ̀. Ọ̀nà kò ṣe ńlẹ̀ Yorùbá, omi kò ṣe, iná àrílò, kò sí anything tí Ọbásanjọ́ fi favour wa ńlẹ̀ Yorùbá. Kì í ṣẹ̀bi Ọbásanjọ́, constitution tó lò ló fún láàyè tí ò jẹ́ kó rí kankan. Àmọ́ Ọbásanjọ́ burú o, èṣù ni o, èèyàn burúkú ayé àtọ̀run ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀ náà, constitution fàyè gbà. Àwọn bí táyé ti gbà ni pé kó yan àwọn ọmọ Yorùbá sáwọn ipò tó dáa nígbà tó ń ṣèjọba, kó yan àwọn ọmọ Yorùbá síbẹ̀. Ó yá, ẹ̀yin náà, ìwọ̀nba tẹ́ bá fẹ́ jẹ, ẹ jẹ́ kó tó di pé ìjọba tòun náà parí. Ní tó yẹ kó ṣe nìyẹn, but Ọbásanjọ́ didn't do it. Ìwọ̀nba ọmọ Yorùbá tó yàn sípò, ó fi ipò tó yàn wọ́n sí yẹn, ó fi kó bá gbogbo wọn ni, ó fi kó bá gbogbo wọn ni. Àwọn tó padànù ní wọn, ó pa wọ́n dànù. Àwọn tó fi ipò yẹn kó bá, ó fi kó bá wọn. Àmọ́ àwọn tó padànù náà, àwọn bíi Rufus Giwa, ikú ẹ̀ ò ṣẹ̀yìn Ọbásanjọ́. Bọ́lá Ìgè, ikú ẹ̀ ò ṣẹ̀yìn Ọbásanjọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mélòó la fẹ́ máa kà? Bẹ́ẹ̀ ni ó yanjú wọn, ó fi kó bá àwọn kan, ó fi pa àwọn kan dànù. That is advice. Constitutional conference, first thing, tó bá jẹ́ pé lótìtọ́ Ọbásanjọ́ ẹ̀ Tinubu ò fẹ́ kí Nàìjíríà pín, you must call for constitutional conference. Tó o bá pè fún nínú constitution yẹn, in tó ní kálukú bá ní la máa fi mójútó agbègbè ẹ̀. There is no difference from there gan àti à ń roko lọ pé a fẹ́ dá dúró nìyẹn. United States of America, asáàrírú ìjọba tó ń ṣe. California was the richest, richest state in America. California tó jẹ́ richest state yẹn, kí ni wọ́n ní bẹ́ẹ̀? Wọn ò ní ìtàn níná fi ń gbéra wọn. Ìtàn dẹ̀ níbẹ̀ is entertainment. Wọ́n dẹ̀ fi entertainment yẹn, wọ́n fi ń take care ìlú yẹn to an extent tó jẹ́ pé that city, that state become the richest state in United States of America. Tó bá fún wa ní constitution tí mo sọ yìí, tó bá túnṣe, tó dẹ̀ free everybody kó ṣe nǹkan tó bá ní kó fi maintain ara ẹ̀, wọ́n á rí state tá pẹkuru mọ́ entertainment tó jẹ́ pé òun náà máa fi máa túra wọn ṣe, tí ìlú yẹn dẹ̀ máa máa develop. Wọ́n á rí state tá fèsì agriculture tó jẹ́ òun náà máa fi tú ìlú yẹn ṣe, state yẹn ṣe, tó dẹ̀ máa máa develop, tí ò ní sí pé bí ń pọmọdé, bí ń pàgbà. Wọ́n á rí state tó jẹ́ wípé tourism nìkan, tourism ló máa máa fi develop state wọn, tó dẹ̀ máa máa jayé orí wọn lọ, tí ò ní sí ẹkún, tí ò ní sòṣe, tí security àdá tight. That is, tẹ́ ẹ bá ṣe yẹn, ẹ kò sí tó burú bẹ́ẹ̀. Tọmọdé bá jà, tó bá ní ẹ fún mi nítan, ẹ fún mi nítan, tó bá fún ẹ lápá, tí ẹ ò bá ń sojú kòkòrò, ó yẹ kó tó ẹ kó gbà bẹ́ẹ̀. Òótọ́ la sọ pé a fẹ́ Yorùbá nation. We want it sincerely. A fẹ́, and that is just the only option, not the best, the only option for the current Nigeria. Eléyìí tẹ́mi ń sọ yìí kò lè wáyé. Ìdí tí òfin ní wáyé ni pé àwọn who is who, àwọn tí agbára Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Fúlàní tó fi dọ́dọ̀ àwọn British, they will never allow this to happen. That constitutional conference, wọn ò lè jẹ́ kó wáyé láéláé, because tó bá wáyé, they are in trouble. Ìkòkò ọbẹ̀ wọn ti fọ́, ó ti bọ́ lọ́wọ́ wọn, síbi ọbẹ̀ wọn ti bọ́ lọ́wọ́ wọn nìyẹn. Wọn ò lè iná rí jẹ láti ilẹ̀ Yorùbá tó ń pè ní Nàìjíríà, táwọn ń pè ní Nàìjíríà, wọn ò ní rí jẹ mọ́. So therefore, they will do everything in their capacity to stop it, láti rí i pé kò wáyé. So therefore, Yorùbá nation is the only option, not just the best, the only. Now, that is part kan nìyẹn o. Ẹ má gbàgbé pé wọ́n ṣe confab ní 19, sorry, 2014. Wọ́n ṣe confab tí Jonathan pè fún. That confab, ẹ̀yin tẹ́ ẹ bá understand ní tán pè ní confab yẹn dáadáa, ẹ mọ̀ pé it is 0.000% òun ni that confab. Mo rí No, I'm not saying pé bóyá mo rí confab, mo súnmọ́ àwọn tó lọ bẹ̀, mo jòkó tì wọ́n, mo gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wọn. Yorùbá lọ, ó lẹ́ni tó bá fẹ́ ìmọ̀ á rí ìmọ̀. You can't just sit down somewhere and be talking without going out to look for, to seek for research. Do you understand? Èmi ò jòkó sójú ká go out and máa wádìí nǹkan ni. Ṣé ẹ rí confab yẹn? Ẹ̀yin kan náà advice pé bóyá kó implement yẹ. Tinubu ò lè implement confab yẹn. That confab is more or less Nigeria. Ẹ jẹ́ ṣàlàyé fún yín. Nínú confab yẹn, ẹnìkan dìde nílẹ̀ Yorùbá, ó suggest pé kán create more states in Yorùbá land. Ẹ máa gbàlàyé o. Ó ní kán create more states nílẹ̀ Yorùbá. Ó ní kán fún Ìbàdàn ní state, pé Ìbàdàn tóbi. Ó ní kán fún Ìjẹ̀bú ní state, pé Ìjẹ̀bú tóbi. Ó ní kán pín Ondo State sí méjì, ó ní wọ́n tóbi. Wọ́n agree pé kán create yẹ. Ibẹ̀ làwọn Fúlàní kan ti dìde táwọn náà suggest pé if a state must be created, tó bá create mẹ́ta ní South West zone, wọ́n gbọ́dọ̀ create mẹ́ta ní North East, mẹ́ta ní North Central, mẹ́ta ní North East as well. Ṣé ẹ̀yin gan fúnra yín rí àlàyé? Already they have 19 states, àwa ní 17. Nínú 17 yẹn, mẹ́fà ló wà nílẹ̀ Yorùbá. Wọ́n agree pé àwọn gbà kan pín state, ṣùgbọ́n tí Yorùbá bá ní mẹ́ta, tí Niger Delta ní mẹ́ta, tí àwọn Ìgbò ní mẹ́ta sí ní North o, àwọn náà máa ní mẹ́sàn-án. No, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin ọlọ́pọlọ tọ́rọ̀ mi yé, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ ẹ̀ àti Nàìjíríà tá a wà tẹ́lẹ̀? And that was the agreement written on that confab. Ní tó wà ní confab yìí ni òun ṣe sọ pé tó bá implement ẹ̀ gan kò pé ẹ pé wà. So that confab is total zero. Confab tó ń pariwo nígbà Jonathan 2014 yẹn, zero ni o. Yorùbá ò fẹ́. And thanks, special thanks to Goodluck Jonathan tí ò implement ẹ̀ kó tó lọ. Òun náà ti rí àwọn kùdìẹ̀kudiẹ tó wà ńbẹ̀ ni ò lè jẹ́ kó implement ẹ̀ kó tó lọ. Tó bá fẹ́ implement ẹ̀, ó lè ṣe, but ó ti rí pé kùdìẹ̀kudiẹ pọ̀ ńbẹ̀ ni ò jẹ́ kó implement ẹ̀. Bóyá ó believe pé tóun bá padà wọlé, òun á lè ṣàwọn changes wọ̀nyẹn, but unfortunately kò padà wọlé sí presidency yẹn. Mo ti kà fún yín bẹ́ẹ̀ yẹn. Ṣe rí àwọn constitutional conference tí wọ́n bá jẹ́ kó wáyé ọ̀, eléyìí tó tún fẹ́ jọ òun ni pé bóyá kán padà sí 1963 constitution tí àwọn kan ń sọ wípé kán padà sí 1963 constitution táwọn kan ní kán padà sí. Kí dẹ̀ ní 1963 constitution? 1963 constitution yẹn ló fún Nàìjíríà ní ààyè regional government. Ìyẹn ni pé region yìí ó bójútó ra ẹ, kò mú percentage wá sí central government lókè. And nígbà tá a dẹ̀ ń sọ yìí, we have only three regions in Nigeria: northern region, western region and the eastern region. Gbogbo Bendel State nígbà yẹn, àwọn the then Bendel State, wọ́n ti pín sí méjì, ó ti di Edo and Delta State lẹ́nìí. Àwọn méjèèjì, they are under western region. Wọ́n ní ká padà sí 1963 constitution. Tó bá padà sí 1963 constitution, ó dáa, kò sí tó burú. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ ń lo constitution 1963 tó fi ń govern ilẹ̀ Yorùbá, ìgbà yẹn lẹ́yìn tẹ́ ń wò mí ilẹ̀ lórí ọ̀fẹ́ àti lọ school ọ̀fẹ́, free education. Torí pé kí ni? Ẹ má gbàgbé o, bàbá Awólọ́wọ̀ nìkan ló ṣe free education ní gbogbo western, ní gbogbo region mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Nàìjíríà o. Eastern region ò ṣe free education o, the northern region wọn ò ṣe free education. Only Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan ló ṣe free education nílẹ̀ Yorùbá. Ó ṣe free education, ó ṣe free health fáwọn ọmọdé 0 to 5 years, I think. Ó kọ́ first television, first radio, first stadium, university and many other things like that. Baba Awólọ́wọ̀ was able to do that because resources tó ń gather nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ló nà sí. Kò pa 100 million nílẹ̀ Yorùbá, kókó ó dàbújá, kókó lọ sàbújá.
Kọ́sẹ̀ wá ti Àbújá yẹn, kọ́sẹ̀ wá gba tọ́rọ́ kọ́bọ̀, kọ́sẹ̀ wá gbọ̀n lé lọ́wọ́ pé ó yá, gba ₦20 nínú 100 million tó pa, gba 1 million kó lọ ná sílẹ̀ Yorùbá ẹ̀ tó ń ṣe gómìnà lé lórí. Rárá o, in tó pa ló ná sílẹ̀ Yorùbá. He has the right láti lọ sí other countries, láti lọ negotiate pẹ̀lú àwọn orílẹ̀-èdè yẹn, láti gbé èèyàn wá, láti establish ilé iṣẹ́ tó bá wù ú sí state yẹn. And that is what gives Baba Awolowo and Yorùbá land orúkọ, I mean fame. In tó fún ilẹ̀ Yorùbá ní fame, that is what makes Yorùbá land famous among all the countries of the world nígbà yẹn. Wọ́n lè má ìbí wa bọ̀tà gbọ́tàn àwọn country lóríṣiríṣi tí wọ́n ń sá wá sílẹ̀ Yorùbá wípé, "Bàbá, ẹ jọ̀ọ́, afẹ́ni àwa náà fẹ́ dọ̀rẹ́ yìí. We want to be your friend. We want to sign an agreement. We want to do this." Country like Japan, country like Israel, country like Brazil and other countries like that. Look at all those countries today. They are far more than 1,000 times ahead of Yoruba land. Because of what? The constitution tí wọ́n ń lò, ó favour bàbá. Kò sí ẹni tó bá ń bọ̀ from any country of the world, kò wọ́n ò bí dá kó fẹ́ wọlé Yorùbá kó má gba duty. Wọ́n á stamp ìwé ẹ̀ ní kó tó lè wọlé Yorùbá. Yorùbá ní custom tiwọn, wọ́n ní immigration tiwọn. When 1963 constitution nígbà kan lò, Yorùbá ní gbogbo nǹkan tiwọn lọ́tọ̀. Tó bá lè padà sí, ó dáa náà. But èmi Ọmọlúkà ń sọ fún yín wípé mo dá òtí ẹ̀ wípé the Fulanis, wọ́n mọ implementation tá à ń sọ yìí, they will never allow such. Ẹ̀yin kan wá sọ̀rọ̀ ẹni Tinubu is the president, ó ní agbára, á lo veto power, á ṣe, but you fail to understand something, that Fulani are not doing this alone. There are some advanced countries, superpower countries in the world that are benefiting from the ruins, the damages that is going on in Nigeria, that will not allow you to go, that will not allow such thing to happen in Nigeria. Kó má bàa pa ìkókó ọbẹ̀ wọn jẹ́. Ẹlòmíì ní kó ṣáà ti pariwo tẹ̀ lólóṣèlú ló mọ̀. Irú yíyẹn lẹ jáde sí bísí tẹ̀ ń bú Ọmọlúkà. Kàkà kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ n tó mo fẹ́ sọ, èébú lẹ mú mi bú. Ẹni mò ń ṣe kú iṣẹ́, kí ló kàn mí pẹ̀lú bóyá ẹnìkan win, ẹnìkan win? But we are torí pé win, so I can't speak. Mi ò lè expatiate ọ̀rọ̀. No, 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 ẹ ṣe mistake. You understand? There are people, there are countries in the world tó jẹ́ pé àwọn gangan ni wọ́n ń back Fúlàní, wọn ò lè tolerate ẹ̀. Constitutional conference tí mo sọ fún yín, wọn ò ní gbà kó wáyé. Tó bá gbà kó wáyé gan, wọ́n máa manipulate ẹ̀ to an extent tó jẹ́ pé they will offer bribe to Yorùbás tó bá máa wà involved láti rí i wípé wọn ò à lè achieve ní tó yẹ ká ní, because kò yé eyín ní ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Fúlàní àti UK, àwọn ni wọ́n fi ń jẹun, àwọn ni wọ́n ń gbádùn ẹ̀. You don't know because you don't verify, you don't embark on research láti lè mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Now, mo ti wá ṣe gbogbo àlàyé yẹn o. Tí ìyẹn ò bá wá ní ṣe constitutional conference ẹ̀ rí ṣe 1963 constitution ẹ̀ rí padà sí tó mo ń sọ ni. Go and write it down. Today is I think today is second, was it? No, third, no, second. Èní lọ́jọ́ kejì oṣù kẹta ọdún 2023. Go and write it down. Tinubu kan máa gbìyànjú àti ṣe ni. That constitution will never allow him to do what is right. He's the president. He has veto power, but don't forget he's not the only one in charge of government. There are some people somewhere that can caution him, "Ọ̀gbẹ́ni, o ti ń kọjá yìí ẹ." One, they are so powerful to an extent that they can sponsor anything. Tó bá rí wípé ó fẹ́ ṣe, ó dáa jù. Tó bá rí wípé ó ti ń ṣe. I am not the only person saying this. Ẹ lọ gbọ́ àwọn lecture tí Professor PLO Lumumba from Kenya, ẹ lọ gbọ́ àwọn lectures yẹn, á sọ fact fún yín lórí àwọn tí mò ń sọ yìí. Tó bá rí pé ó fẹ́ perform dáadáa, torí pé lè jọ ọmọ Yorùbá, ọpọlọ ẹ pé ó máa perform. Tó bá rí pé performance yẹn ó fẹ́ kó bá àwọn, ó fẹ́ bà tó yẹ káwọn benefit jẹ́, wọ́n á call ẹ̀ to order, wọ́n á caution ẹ̀ pé, "Ọ̀gbẹ́ni wá, jẹ́ kó rí ẹ pé."
Ṣagídí pẹ̀lú wọn, you know Tinubu is a very strict person. Kò rányàn ṣẹ́. Tó bá ṣagídí pẹ̀lú wọn, it doesn't cost them anything to sponsor some people láti bà ìjọba ẹ̀ jẹ́. All over the world, they have the money. Àwọn tá à ń sọ yìí, wọ́n ní owó ẹ̀. Nàìjíríà ò lówó wọn. Wọ́n á gbé owó tàbùà sílẹ̀ just to destroy everything tí Tinubu bá fẹ́ ṣe. Wọ́n á fi bàjẹ́, wọ́n á dàrú mọ́ lọ́wọ́ at the end of the day. Ṣé you understand? So ìyẹn jẹ́ nǹkan tẹ́mi kàn fẹ́ kí understand ni pé kò sí magic tí Tinubu fẹ́ ṣe láìsí pé ó bá ṣe nǹkan méjì tí mo ti mention níwájú yẹn. Ẹ̀yin Yorùbá, mo guarantee yìí, kì í ṣe èpè, ọmọ Yorùbá lèmi náà, kò sí àǹfààní tẹ́ ẹ fẹ́ jẹ. Àwọn tó lè ráǹfààní làwọn tó bá rọ̀gbà yìí Tinubu ká. Ó tán. That is point kan. Now, tí méjèèjì ò bá ṣe é ṣe náà, kò sí ní tá a fẹ́ ṣe ju pé ká máa pariwo Yorùbá nation wa lọ. A máa pariwo ní títí tọ́lọ́run fi máa fi ọ̀nà hàn wá, tá a fi máa achieve aim wa. But in that aspect, this is an advice to Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ lè cut bí ẹ̀yin tẹ́ ẹ bá jó lórí ire ọmọ Yorùbá, cut it and send it to him. Possibly ẹ má tiẹ̀ cut, ẹ jẹ́ kó gbọ́rọ̀ mi láti bẹ̀rẹ̀. Mo ṣe àwọn àkójọpọ̀ kékeré kan, máa kà fún yín. Tí n bá ti kà tán, ẹ̀yin tẹ́ ẹ bá nídìí ẹ̀, ẹ sọ fún mi, màá send ẹ̀ sí yín, kẹ́yìn náà post ẹ̀. Bóyá tẹ́ bá post ẹ̀ dáadáa tó bá rìn ẹ o. When Buhari was the president, ìgbà Ọbásanjọ́ nìkan ni Yorùbá ò benefit anything nínú ìjọba Buhari, Ọbásanjọ́ rádà. Nígbà tó Ọbásanjọ́ lọ, Jonathan dé, I mean Yar'Adua, but a lè máa sọ pé Yar'Adua dé, Jonathan ló lò ìjọba. Jonathan proud tó fi lò ìjọba ẹ̀, àwọn ọmọ Ìgbò àtọmọ ọ̀dọ́ ẹ̀, àwọn náà gbádùn ìjọba. Nàìjíríà ò rọgbọ nígbà yẹn náà, gbogbo wa náà là ń pariwo ìlú le, ìlú le, ìlú le. Ṣùgbọ́n àwọn ìwọ̀nba tó yàn dà sáwọn post tó wù ú, àwọn Ìgbò ni. Ibẹ̀ láti rí Okonjo Iweala, ibẹ̀ láti rí Madueke. Okonjo Iweala was the minister of finance, ọmọ Ìgbò ni. Madueke was the minister of petroleum, ọmọ Ìgbò ni. Wike was the minister for education, ọmọ Ìgbò ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Rotimi Amaechi and some others like that. Wọ́n mọra wọn. Ìgbò ló kó kún bẹ́ẹ̀ àwọn post ńláńlá tó dùn. Ihejirika was the chief of army staff, ọmọ Ìgbò ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Jonathan lò wọ́n because wọ́n mọ̀ pé kò sí constitution tó ń rí, kò lè jẹ́ kó òun láǹfààní àti ṣe kankan fún àwọn ẹ̀yà wọn. So the only thing he can do is to appoint some people tó jẹ́ tiẹ̀, kó appoint wọn síbẹ̀, káwọn náà jẹ́ tiwọn, káwọn náà develop. Èmi náà fẹ́ advice daddy, tẹ́ ẹ̀ bá ti rí àmọ̀ràn méjì tí mo mú wá ṣe, constitutional conference for fresh new constitution for Nigeria, for the Federation of Nigeria, fresh new constitution. Tẹ́ ẹ̀ bá rí ṣe, tẹ́ ẹ̀ dẹ̀ rí Nàìjíríà dá padà sí 1963 constitution sir, kò sí ní tẹ́ fẹ́ ṣe, Yorùbá ò ní benefit yín. This is what you can do for Yorùbá just to reduce that suffering in 1% péré ni. It goes to us. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the president-elect, you can only make Yoruba suffering 1% less if you can approve this following. Ẹ gbọ́, tó o bá ti lè fọwọ́ sí àwọn oyè tí mo fẹ́ kà jáde yìí, o lè dín ìyà Yorùbá kù ní 1%. Mi sọ pé two o, just 1%, because àwọn tó yàn wọ̀nyí, they are not up to 0.01%. Kò dẹ̀ sí kankan ní wọn tó lè guarantee pé tó bá mú owó tó yàn òun from his own end, òun lè fọwọ́ sọ̀yà pé òun máa take care of 1 million people. Ẹ kò possible. Mo ṣe sọ pé you can only, and that enjoyment tá à ń sọ, reduction yẹn of that suffering is only for 4 years, minimum of 4 years and maximum of 8 years. Minimum of 4 years, maximum of 8 years. Now, these were the positions tí ò dẹ̀ wà negotiable. Aṣíwájú is not negotiable. After all, Buhari did it when he was the president and nothing happened. Ẹran kò dùdè. Àwọn tó bá jọmọ ìlú mi ní òyìnbó mi yẹn máa yé ẹran dùndín, òyìnbó ẹ̀ ní ẹran kò dùdè. That is it. Buhari did it throughout his 8 years in government.
Ẹran kò dùdè, nothing happened. So therefore, Aṣíwájú, you can do it for Yoruba people. Nigeria is Pafuka. This the only thing you can do. Mo ti sọ 2 points and I'm giving to you. So therefore, tó bá wá rí yẹn ṣe, ìwọ̀nba tí wàá lò ń bẹ̀, jẹ́ káwọn ọmọ Yorùbá náà gbádùn ẹ̀. This were the position you must make sure it is Yoruba people. Àlàyé tó wà lórí ẹ̀ ò bọ̀, jẹ́ kí n kà sí tiẹ̀ náà. Chief number one, Chief of Staff to the President. Aṣíwájú, don't give it to anybody, let it be Yoruba man. That's number one. Number two, Secretary of the Federation. Afọmọ Yorùbá, tó o bá fọmọ Yorùbá, fún ọmọ South. That is number two. Number three, Senate President, jẹ́ kó wá sílẹ̀ Yorùbá. Buhari ṣe fún ọmọ Fúlàní, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀. Buhari was a Fulani man. Lawan was a Fulani man and nothing happened. Ó di ẹ máa fọkàn sí. That is number three. Tí ò bá tẹ́ ẹ̀ bá rí gbé wá sílẹ̀ Yorùbá, ẹ gbé fún Ìgbò káwọn náà mú yẹn dání, but let it come to Yorùbá. Ìyẹn lọ. Number four, Speaker House of Representatives, ẹ gbé sílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti rí Senate gbé wá, compulsory reps must be in Yorùbá land. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, wọn ò ń yẹ. Tẹ́ ẹ̀ bá ti rí reps gbé wá sà, Senate President gbé wá fún Yorùbá, ẹ jẹ́ kí reps yẹn, it must be in Yorùbá land, not going back, no change. That's number four. Number five, tí bá sọ pé no negotiable, that is pé kò sí takùtakù nú ẹ̀. Number five, Attorney General of the Federation and Minister of Justice, Yorùbá man ló gbọ́dọ̀ ṣe. Number six, media and publicity, or I mean the spokesperson for the president in Aso Rock, ọmọ Yorùbá ni kó jẹ́, Aṣíwájú. Number seven, the Chief Judge of the Federation, ọmọ Yorùbá ni kó jẹ́. Ah, Buhari ṣe náà, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀. Malami was the Minister of Justice and Attorney General of the Federation, while Tanko Alumakura was the Chief Justice of the Federation. And nothing happened. Àwọn méjèèjì, they are both Fulanis. Both Fulanis, kò dẹ̀ sí tó ṣẹlẹ̀. I'm still coming. Mi ti dé. That is number eight. Number nine, National Security Adviser, Aṣíwájú, ọmọ Yorùbá ni o. Not negotiable. Number 10, Chief of Army Staff. Ó pẹ́ tọmọ Yorùbá ti ṣe, tó bá ṣe é ṣe pọ́mọ mi ò tiẹ̀ believe pọ́mọ Yorùbá ṣe Chief of Army Staff rí. Ṣé wọ́n ti rí rí? Ẹ̀yin tó bá tọmọ Yorùbá bá ti ṣe Chief of Army Staff rí, ẹ send orúkọ ẹni yẹn síbi kí n mọ̀. But as far as I'm concerned, ìgbà Babangida, Sani Abacha was the Chief of Army Staff. Ìgbà Sani Abacha, kí lorúkọ ẹ̀, Abdulsalam was the Chief of Army Staff. So èmi ò, I don't even believe ọmọ Yorùbá ṣe rí. We need it. Chief of Army Staff kó padà wá sílẹ̀ Yorùbá sòsè, non-negotiable. That's number 10. Number 11, Director General of Custom. Àwa la ní custom. Director General of Custom, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ jẹ́. Ọmọ Yorùbá ò ṣe Director General Custom rí. Ah, kí la fi sórí? We must, Aṣíwájú, ọmọ Yorùbá must be the Director General of Custom. Yorùbá ló ń ṣe business, àwa là ń kérò, àwa là ń kẹrù, àwa ló ń gbowó lọ́wọ́ ẹ̀. This time around, Aṣíwájú, is non-negotiable. Director General of Custom, ẹgbẹ́ wa káwọn ọmọ Yorùbá náà gbádùn díẹ̀ kan benefit níwọ̀nba ọdún 8, ọdún 4 tàbí 8 tẹ́ máa lò. That is number 11. Number 12, Inspector General of Police, ilẹ̀ Yorùbá ni kó wá, non-negotiable. Àtìgbáyé Sunday Ìhíndẹ̀rọ̀ ni Yorùbá ti ṣe last. After tí Sunday Ìhíndẹ̀rọ̀ ṣe, wọ́n gbé fún Òkìrò. Òkìrò ṣe, ó lọ. After Òkìrò, ever since then, ọmọ Fúlàní ló ṣe o. This time around is for Yorùbá. Mi ò ń sọmọ lọlé lọ gbèsè wá o. Okay, mo ń bọ̀. Number 12 ni mo dé. Number 13, Chairman of EFCC, ọmọ Yorùbá, non-negotiable. In fact, Aṣíwájú, tó o bá, anyway, advice ni mo ń give, mi ò lè pàṣẹ torí mi ò dìbò fún yín, ṣùgbọ́n ọmọ Yorùbá lè ní, ọmọ Yorùbá dẹ̀ ní. Now, chairman EFCC, láti ọjọ́ tí EFCC ti ń jẹ́ EFCC tán ti create ẹ̀ by Ọbásanjọ́, Ọmọ Yorùbá ò tí ì jòkó sórí seat press, orí seat chairman ẹ̀ rí as the chairman of EFCC. Ṣáà kì í ṣe Nàìjíríà ni? EFCC chairman is for Yorùbá, non-negotiable. That is number 4 13. Number 14, INEC chairman. Mi ò láti 1999 to date, mi ò wá mọ̀ tẹ́lẹ̀ o kó tó di 1999, but since 1999 to date, ọmọ Yorùbá ò ṣe EFCC chairman rí o. INEC president kò, ọmọ Yorùbá ò tí ì ṣe rí. Mi ò mọ̀ ti tẹ́lẹ̀ o, but ní 1999 to date, ọmọ Yorùbá ò jòkó síbẹ̀ yìí. Kí la fi sórí? Ṣáwa náà kì í ṣe Nàìjíríà ni? We must. This time around, ọmọ Yorùbá ni sà. Ẹ jẹ́ kó nǹkan lọ jòkó síbẹ̀. Bí ò tiẹ̀ rí election tó fẹ́ conduct, let him sit down there, kán ṣáà máa rí wò pé this is the senate, this is the president of the INEC. Bó jẹ́ ṣé president náà pé àbí chairman, anything tó bá ń pè é, ẹ ti mọ̀ pé I'm talking about the head of INEC. Number 15, Controller General of Immigration. Controller General of Immigration ní Nàìjíríà yìí, I don't think ṣé ọmọ mi lérò ọmọ Yorùbá ṣe rí. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ tún ẹ bá mi wò ó bóyá ọmọ Yorùbá ṣe Controller General Immigration rí, àwọn aṣọ́bodè. I don't believe it. This time around, ọmọ Yorùbá máa ṣe sà. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ reserve ẹ̀ dìgbà tẹ́ ẹ bá máa ṣe second term kẹ́ tó ṣe, ẹ ti lose sà, ẹ ti lose, ẹ ti lose. That is number 16. Number 15. Number 16, Chief of Defence Staff. Ẹ gbé wá sílẹ̀ Yorùbá. Chief of Defence, you need it, Your Excellency sir. Aṣíwájú, ẹ ní díẹ̀. Ẹ má gbé Chief of Defence yín, ẹ má gbé fún ọmọ Boko Haram, ẹ má gbé fún armed robber. Ẹ fúnra ara yín yan ọmọ Yorùbá tẹ ẹ gbé díẹ̀, tẹ ẹ jọ sọ̀rọ̀. Ah, Kúnlé Ọláyọmí, máa bọ̀ ń bí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá fa wàhálà lórí security? Ẹ gbàgbọ́ yẹn, gbóyìnbó sẹ́gbẹ̀ẹ́, ẹ wàá máa fọ Èkó fúnra yín. Ẹ fọ Èkó, òun á fọ Ìbàdàn, tàbí kó fọ Àkúrẹ́, tàbí kó fọ Èkìtì. Ẹ jọ fọ. Kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ security? Ibi tí nǹkan ti ń dàrú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Please help me see to it. Ẹ jọ understand ara yín. Má gbé Fúlàní síbẹ̀ sà. It's for Yorùbá. Number 17, láti ọjọ́ tí Àbújá ti ń jẹ́ Àbújá, ó dàbí pé wọ́n lẹ́ẹ̀kan ni ọmọ Yorùbá ṣe mínísítà Àbújá rí, but I don't believe o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi sọ ẹ, please help me. Ṣé Yorùbá ti ṣe mínísítà FCT rí, Àbújá minister? I don't know, but this time around, break that yoke. Ọmọ Yorùbá ló gbọ́dọ̀ ṣe minister of FCT. Number 19, 18 rather, Minister for Education. Àwa la ní education. Ẹ return Minister for Education, ẹ jẹ́ kó padà sílẹ̀ Yorùbá. Number 20, sorry, number 19, Director General of NTA. Àwa la lẹ NTA, Yorùbá ló ní. Iṣẹ́ bàbá Awólọ́wọ̀ ni wọ́n gbà mọ́ wa lọ́wọ́. It doesn't matter, wọ́n ti gbà fún federal government, kò tiẹ̀ mean, but this time around, ẹ jẹ́ kí Yorùbá kó wá ṣe chairman ni abọ́dẹ̀jẹ̀. Director General ló ń jẹ́ NTA, Nigerian Television Authority. Then number 20, National Communication Commission, NCC. Yorùbá must be the chairman. Number 21, Minister of Communication and Digital Economy. Yorùbá must hold that position. Position tí Pantami or Pantami ló ń jẹ́, Pantami or whatever, position yẹn, Yorùbá nìkan gbé fún. Number 22, National Population Commission chairman. Ṣé mo sọ fún yín nínú program kan tí mo ṣe recently, mo ní wọ́n fẹ́ ṣe census nínú oṣù yìí? Mélòó nínú yín ló mọ̀? Tó o bá mọ̀, kọ jáde. Tó o bá mọ̀ yín pé wọ́n fẹ́ ṣe census ní Nàìjíríà nínú oṣù tá a wà yìí, kọ jáde pé mo mọ̀. They won't tell you because of magomago tó fẹ́ ṣe. That census will be cancelled. Ah, ní ká má ṣe o, but Tinubu, tó bá débẹ̀, wàá wọ́gilé. You now conduct a new and fresh census for Nigeria. Tó bá jẹ́ tówó ni, Nàìjíríà kì í ṣọ́ọ̀tù owó wà. Number 23, number 23, that is the chairman, Nigerian Port Authority. Chairman, Nigerian Port Authority, mi ò lérò pé Yorùbá gan ṣe rí. Mo rò ní omi, I don't know, I don't know, but I don't believe pé Yorùbá ti hold that seat, chairman NPA, Nigerian Port Authority. Ó lè wà ògbìn, but ìbá àti ẹ̀ máa wà ìbá dẹ̀ sí. Àwa la lómi wa, àwa la ní nǹkan wa. After all, wọ́n gbéyàn wá láti desert, Kó wá ṣe chairman omi yẹn. This time around, Yorùbá must hold that position. Aṣíwájú. Number 24, Minister of Petroleum. Ẹ jẹ́ kó padà sílẹ̀ Yorùbá. Buhari was the minister for petroleum, as well as Kyari is the DG of NNPC. So both of them were Fulanis. Mi ti dé o. Director General of Nigerian Maritime and all the space agencies in Nigeria. Yorùbá. Tẹ bá fẹ́ fọ́ wọn máa ní kẹ́ máa fọ́ wọn, but DG Nimasa, ọmọ Yorùbá ní kẹ́ fi sí ibẹ̀. The governor of Central Bank of Nigeria, ó ti pẹ́ tọmọ Yorùbá ti débẹ̀ last. Ọmọ Yorùbá tó débẹ̀ last, that was Sunday. Was it Sunday? Irọ́. Ah, Sanusi from Ọ̀gbàgì Àkókó. That's the only person tẹ́mi mọ̀ tó jọmọ Yorùbá tó ṣe governor Central Bank rí. This time around, it is time for that position to come back to Yorùbá land. Buhari ṣe, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Number 27, okay, Central Bank mo ti kà. Number 28, Director General of DSS. Wọn mi ò lérò pé ọmọ Yorùbá náà di position yẹn mú rí. Yorùbá kò tí ì hold that position of Director General of DSS, kò ì hold ẹ̀ rí. This time it is time for Yorùbá and hold ẹ̀. Number 29, Minister for Agric. Àwa gangan la ní agric, wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Àwa ní ilẹ̀ ọlọ́ràá tà àti ẹ̀ nídìí fertilizer tá lè fi gbin nǹkan, wọn ò jẹ́ ká rí lò. They took over everything. Wọ́n gba gbogbo ẹ̀. Tán bá approve agricultural loan, nígbà tán bá ti ń fún ẹlòmíì ní ₦100 million lọ́hùn kó lọ fi ṣoko, ìwà máa apply fún loan níbi wọ́n máa apply, wọ́n máa approve ₦50,000 fún ẹ. 50,000, compare it with 100 million tó ń fáwọn north. A nídìí ọmọ Yorùbá kó wá ṣe minister for agric. Àwa la la agric, àwa la lè ètò àgbẹ̀. Ètò agric l'Awólọ́wọ̀ fi ṣe iṣẹ́ ribiribi tó ṣe nílẹ̀ Yorùbá, kì í ṣòwò epo. Number 30, Chief of Naval Staff. Àwa la lómi. Tẹ́ ẹ̀ bá fún Yorùbá, ẹgbẹ́ yẹn fún Niger Delta, mi ò argue ẹ̀, but I wish kó jọmọ Yorùbá. Number 31, Director of Federation Aviation Authority of Nigeria, FAAN. Àwọn tó wà ní ìjáde gbogbo airport wa pátápátá, ọmọ Yorùbá ni ó tọ́ sí. Ẹ jẹ́ kó dibẹ̀ mú. Àwa, after all, airport tó wà nílẹ̀ Yorùbá ló wà busy jù. So that is just for that. FAAN, Federal Airport Authority of Nigeria. Then number 32, the Group Managing Director of NNPC. Group Managing Director of NNPC, including all other directors in that NNPC. I think, according to my research, there are about 17 or 18 directors ní NNPC, of which only two of them were Southerners. Nínú 18, ọmọ Yorùbá kan ló wà ńbẹ̀. Ọmọ, I think ọmọ Igbo kan tàbí ọmọ Niger Delta kan. Gbogbo àwọn tó kù, they are from the north. Epo tó jẹ́ tiwa ni o. This time around, Yorùbá ni ó máa ṣe Director General, the General Director of NNPC. That was the position tí Kyari wà yìí, tí Abba Kyari lòun náà ń jẹ́ ni. I don't even know the full meaning of orúkọ wọn. Wọ́n máa jẹ́ the same name kiri, Kyari, Kyari. Number 33, I am almost rounding up. I'm rounding up now. Number 33, Accountant General of the Federation. Àkàìmọye àwọn accountant nílẹ̀ Yorùbá, orí wọn pé dànù dànù, orí wọn pé dànù dànù. Yorùbá ló, oh my God. Aṣáájú, Accountant General of the Federation, ọmọ Yorùbá ni. Mo kọ the Auditor General of the Federation kóun náà jọ ọmọ Yorùbá. Bọ̀dẹ́ bá fọmọ Yorùbá tó ẹ fún wọn ẹni tó bá fẹ́ràn Yorùbá díẹ̀. Ta ló tiẹ̀ fẹ́ràn Yorùbá? Ìgbò fẹ́ràn wa, Haúsá, Fúlàní wọn ò fẹ́ràn wa, Yorùbá gan ò fẹ́ràn ara wọn. I'm coming. Number 34, no, 35, Chairman, Federal Inland Revenue Service. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá padà síbẹ̀. After all, Èkó náà ti bẹ̀rẹ̀, Èkó ló create ẹ. Yes, Fowler ló head ẹ then. So, and Nigerian government, they are benefiting from it. Let it come back to Yorùbá land. Àwa la ní. Then number 36, all the representative of Nigeria most especially in United Nations, must be changed. Yoruba must be there. The Nigerian representative in United Nations must be Yoruba. That is my number 36. The 37th part of it is that number 37 tí mi ò kọ síbẹ̀ òun ní pé the top 10 countries in the world, top 10 countries in the world, Yoruba must be there. I am talking of United States of America, United Kingdom, China, Japan, Russia, Germany, Canada, France. Èwo ló tún wà pẹ̀lú wọn yẹn o? Indian and àkókò kan Indian. Àwọn countries tí mo dárúkọ wọn yẹn, àwọn ni wọ́n wà ní number 10 ní gbogbo ayé. So all of them Yorùbá ni o. Aṣíwájú, tí ẹ ò bá fi àwọn ọmọ Yorùbá sáwọn position wọ̀nyí, aṣíwájú, tẹ́ ẹ bá fi wọ́n sí, kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe. At the end of ọdún 4 yín, ẹ máa discover pé Yorùbá ò mọ̀ sunkún ni, except tẹ́ bá tẹ̀lé nǹkan méjì tí mo ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́: Constitutional Conference and 1963 Constitution. Or èmi ò tiẹ̀ fẹ́ sọ ọ̀rọ̀ total dissolution, because I know you will never pray for it, because kò sẹ́ni tó jó lórí ilé tó ń gbàdúrà kí ilé òun pín sí méjì. Mo ti sọ fáwọn èèyàn many times, ẹ̀yin tẹ́ ń pariwo ẹ jẹ́ kí Tinubu kọ́kọ́ ṣe é, ó máa bá wa pín. Tinubu ò lè pín Nàìjíríà, kò possible. Kó rà àlá lójú oorun pé Ọlọ́run gbé àákélé òun lọ́wọ́ pé kò fi gé Nàìjíríà sí méjì. Tinubu máa lo agídí lójú oorun yẹn pé mi ní pé lè ṣe níbi eléyìí, Nàìjíríà eléyìí, this giant of Africa yìí, ànógò pín. A sọ bẹ́ẹ̀ fún yín because kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀ kíjọba òun pín sí méjì. Tinubu will never pín. But when we are still talking of 1963 constitution, which is regional government or true federalism, new constitution, ó sì lè avoid or as in ó sì lè múyàn mọ́ra, because he will still remain as the president at the top or go remain as the prime minister or whatever tẹ́ bá fẹ́ pé. Ọmọ Yorùbá, àmọ̀ràn lèmi mú wá o. Ṣé wá rí gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí? Mi ò kà sílẹ̀ torí pé torí ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹlẹ́nu màdàrú, ẹlẹ́nu bàjẹ́ ni yín. Ẹ ti bẹ́ẹ̀ dìbò fún kí lẹ wá torí ẹ̀ sọ pé kó ṣe bẹ́ẹ̀ fún. Kò sí àǹfààní tó fẹ́ ṣe fún Yorùbá pẹ̀lú constitution tó wà níbẹ̀. Mo ń tẹnu mọ́, kò sí àǹfààní tó fẹ́ ṣe fún yín. Àǹfààní tó lè ṣe fún yín láàárín ọdún 4 tàbí tọ́lọ́run bá bọ́ta búrẹ́dì ẹ̀ tó rọ́dún 8 lò, òun ni nǹkan tí mo kà síta yìí. Àǹfààní tó lè ṣe fẹ́yìn ọmọ Yorùbá nìyẹn. Mi kúkú ní kó gbé fún mi, mi ní kó gbé fún bàbá tèmi, mi ní kó gbé fún ìyá mi, mi ní kó gbé fún ẹ̀gbọ́n mi. Ó láwọn tó jẹ́ expertise, àwọn intelligentsia, àwọn tó polówó pé technocrat tó good tó lè lò, kó pè wọ́n, kó lò wọ́n, ẹ kò sí wàhálà. Ṣùgbọ́n máa guarantee yín, táwọn yẹn bá tún ti lọ́dún 4 wọn tàbí tán lọ́dún 8 wọn, tán bá ti ń kúrò níbẹ̀ bí eléyìí, ó parí fún Yorùbá náà nìyẹn. Ẹ̀yin fúnra yín mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀. Ṣùgbọ́n tó bá wà níbẹ̀, ẹ o, àwọn ọgbọ́n kankan wà tán lè dá. Wọ́n fẹ́ dá University of Military, àbí báwọn ṣe ń pè upon wípé Nigerian Defence Academy ó ti wà ní north, wọ́n tún fẹ́ dá military university, wọ́n fẹ́ dá sílẹ̀, wọ́n tún gbé sí north. Adẹ̀jọ́ jẹ́ Nàìjíríà. Influence tán lò ju wípé àwọn ọmọ wọn ló ń pàṣẹ sójà. Mi ò lè jẹ́ chief of army staff kó dẹ̀ fẹ́ dá military kìíní sílẹ̀, kẹ wá ní kí n má gbé wá sí ilẹ̀ Yorùbá tèmi tàbí kí n má gbé sí ilẹ̀ Yorùbá yìí. Mi ò ní gbà fún yín. As far àti bá jọ lórí ń bẹ̀, máa jẹ́ kán gbé wá. Tẹ́ ẹ bá ṣe àwọn àǹfààní díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ rí jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti parí ẹ̀, ó tún ti parí nìyẹn o. Tẹ́ bá ti lọ ọdún 4 yín tàbí 8 yín tán, kò sí nǹkan mọ́ fún Yorùbá nìyẹn, nothing more. Àfi tẹ́ bá tètè òótọ́ ẹ sọ jí tó yeye yín. And that will be only for today. That is it. Olúṣẹ́gun Adéwọlé mi o, I don't argue with you. Let him appoint people that he trusts. Ṣégobe, kò sí wàhálà níbẹ̀. Kò sí problem. All I'm saying is they must be Yorùbá. Kó jẹ́ Yorùbá. So then there are some amendments you need to do, Your Excellency, but láti ẹ̀ fi gbogbo wọ̀nyẹn lẹ̀. And that will be all for today.
Àmọ̀ràn ni mo mú wá o. Tinubu bàbá tèmi ni. Ìṣọ̀lá Ọpẹ́, Ìṣọ̀lá one, ok, ẹ kọ question yẹn jáde quickly, bóyá mo lè dáhùn ẹ̀ kó tó di pé mo lọ. I'm sorry, I won't receive calls. Mi ì fẹ́ receive calls or bring anybody in because I have something to do. Ẹ kọ question yẹn, màá attend sí quickly. Comfort Adeleye, they have tied his hand. Well, we will see. Yóò ṣojú wa, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàmùtíyelé, Àjàmùtíyelé yóò máa lẹ́yìn, yìí yóò máa lẹ́yìn Àjàmùtíyelé. Ṣẹ́rí, èmi ò bá Tinubu jà láti bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn fídíò mi. Àmọ̀ràn ni mò ń gbà á, àmọ̀ràn lèmi ń give ẹ wí wá kó sáǹfààní tí Nigerian constitution fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe. Tinubu is a technocrat. Ẹ kàn ń rò pé darúgbó ṣe gbá ní ọpọlọ, ó sì lọ́pọlọ, ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ. Ẹnìkan ní kí n má lo Jésù mọ́, mo ti gbọ́, mi ò ń lo Jésù mọ́ báyìí. Mò ń sọ bẹ́ẹ̀, gbé anybody wá, mi ò fẹ́ mọ̀ ìbáàjá tòkè lẹ́ti gbé wá kó wá ṣe president. Tó bá ti fẹ́ lo constitution yín ẹ, you will still win, you will case, you will rank. That's just the fact. The only solution is not amendment of the constitution, but a fresh new constitution. Fresh new constitution. That's all. So after all, appointment ni ẹni tó bá trust láyàn, ó ti sọ. So ọba Buhari ṣe and nobody arrest him, kò sẹ́ni tó mú lé lórí. The Senate president was Fulani. The president of Nigeria was Fulani. The Attorney General of the Federation was Fulani. The Chief Judge of the Federation, Tanko Al-Makura, was Fulani. The Chief of Army Staff was Fulani. The head of Ọlọ́pàá was Fulani. The head of Customs was Fulani. The head of Immigration was Fulani. The head of National Population Commission was Fulani. The head of prison yard was Fulani. Nobody arrest Fulani Buhari for it now. Ẹ kí daddy wa náà ṣe èmi nothing burú nínú rẹ̀. That will be all. Only thing for me. So thank you so much. God will bless you, my people. Please follow Omoluka on TikTok. Follow me on Facebook. Subscribe to my channel on YouTube. God will continue to bless you. Nobody is perfect. Ṣùgbọ́n on daily basis, lọ́lọ́run fún wa ní fresh ọpọlọ. Ó wá kù kó o mú lò, kémi mú lò. Ẹlòmíì bó ṣe ń sùn lọ́lọ́run fún ní ọpọlọ yẹn, bọ̀ tó bá jí, àwọn nǹkan tó ti wà addicted sí kò ní jẹ́ kó rántí pé ọpọlọ tuntun ló yẹ kó òun gbé jáde. Mo ṣe sọ pé nobody is perfect, but God is always there to guide you tó bá fi àyè lẹ̀ fún Ọlọ́run láti guide you. Kọ́ jáde, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, ìbùkún, ìbùkún. Ó yá, ẹ̀yin tí TikTok mi, ẹ máa bá mi like ẹ lọ, ẹ máa like, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa power tap, ẹ máa power tap. Ẹ̀yin tí Facebook, ti YouTube, ó yá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, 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 ìbùkún.